Hello everyone, my name is Yetunde Adebayo. You are welcome to my Yoruba class.
Hello ọ̀rẹ́ mi, báwo ni? Ṣé o wà dáadáa? A dúpẹ́ o, mo wà dáadáa, ìwọ ńkọ́? Báwo ni iṣẹ́ tí a ṣe lánàá? Ṣó yé ẹ díẹ̀? Rárá, kò yé mi rárá. Mo rò pé o sọ pé ó yé ẹ díẹ̀ ni lánàá. Rárá o, kò tiẹ̀ yé mi mọ́, kò yé mi mọ́, àní kò yé mi mọ́. Ó dára, fi ara balẹ̀, jẹ́ kí n tún àlàyé ṣe fún ẹ dáadáa, ṣé o ti gbọ́? Ó dára, mo ti gbọ́, o ṣé ọ̀rẹ́ mi. The use of "I thought" in Yoruba language. I thought is mo rò, mo rò. I thought that, mo rò pé, mo rò pé. Ó yá.